Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo tó bá náwó lé ní àwọn ìrọ̀rí sí rere. Ìyàwó ó ti fìgbà kan rí jọmọ tuntun kò tó bí ọmọ. Ọlọ́yọ̀ ìbí yẹn ló ní tèmi ò ṣe. Torí mo dùn nínú rẹ̀, kábíyèsí olórí. Ó wá ṣe mí dábí òkú, òkú mi ní ìpín tí kò yọ tẹ́lẹ̀ mi ò lálẹ́ o. Èmi ní àmì àṣẹ láti ọ̀run. Alágbèyí ni mí o, ó wá fún mi jọ ọmọ gbogbo tó ti tó padà. Ó dá mi ó fún mi nílé, èmi ní bẹ́ẹ̀ ni àṣà lódùmarè. Àmì ló ń wọ́n mi lára. Ayọ̀ òkú mi ẹ̀yà mi ló fi ṣèránṣẹ́. Àkọ́rí ìran mi ojú òkèrè mi o. Mo ní ìlú ẹni orí mi orí kan. Ẹni tí orí mi orí kan. Lélẹ́lẹ́ ẹni tí orí mi orí kan. Àbí káyé mo máa ròde mo ló ń kẹ́. Ṣàmà gbádùn ní tìyẹ́ ṣe o. Àlọ́láyé ló ní tèmi kì í. Ó ní oh my mama o, jájọ́ délé o. Now give me oh, the time must come. 'Cause I'm flying high. 'Cause I know the line, yeah. Nothing can do is a burn, yeah. Ba, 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 oh, nothing do you. Eh, ba, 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 oh, I can die for you. 'Cause I must be the luckiest guy in the world. 'Cause you chose me to show me your love in the world. Ọmọ wa ní pé tí bá ní mi ò nífẹ̀ẹ́ bèbí, irọ́ lásán lásán ni. Ojú mi lójú rẹ̀ bèbí, ṣe ni mo tẹ́ lọ́jọ́ mi. Would you please hold my hands right on the morning? My baby just say yeah. Why don't you? Torí mo gbóná, mo gbóná, mo gbóná, mo gbóná, mo gbóná. Oh, yeah. Ìfẹ́ wa gbóná, torí mo gbóná, mo gbóná.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.